Èwo ni wọ́n ṣe ní? Àwọn tẹ́jọ wà nírìn àjò ti rìn jìnnà, ìwọ jókòó sí.
Wọ́n ní kí èmi máa lọ jìnnà ni, pé tí n bá ti bùnrin díẹ̀ kí n padà wá jókòó síbí báyìí. Ìyẹn ló jẹ́ kí n padà wá jókòó.
Ta ni?
Ogun ni.
Ogun. Ó yá, gbogbo ogun tó ní kó lọ kó má rìn jìnnà nínú ayé, ogun tó lò ní bẹ́gbẹ́gbẹ́ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, iná Ọlọ́run bọ́ aṣọ ogun yẹn kúrò lára rẹ̀. Ó yá, dìde lọ ṣe rere. Bó o ti ń lọ, àánú tí ń mú ìrìn àjò yá, àánú tí ń gbé ní fò, tí wàá fi bá wọn tó ti lọ síwájú. Ó yá, lórúkọ Jésù, àánú yẹn máa tẹ̀lé ọ lọ. Lọ ṣe rere ní orúkọ Jésù Kristi. Ìwọ náà, ogun tó ní kó lọ kó má rìn jìnnà, ogun tó ní kó lọ ṣùgbọ́n kó má débi tó ń lọ, ogun yẹn parẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù Kristi kó paná ogun yẹn. Ó yá, gba àánú, àánú tó mú ìrìn àjò yá, àánú tí ń gbé ní sáré, tí ń gbé ní fò, kó máa tẹ̀lé ọ lọ. Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.